Sọ́ọ̀mù as-siyam ó máa ń jọ́ràn yẹn. Àpèjúwe rẹ̀ ni siyamu Ramadan. Siyamu Ramadan ọ̀ranyàn ni ní nǹkan tí Alukurani tọ́ka sí àti sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti ntẹnu àwọn olùmọ́kòlé lórí. Gbogbo ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí ló tọ́ka sí pé ọ̀ranyàn ni sọ́wùmù Ramadan. Tá bá wo Alukur'an, arìkọlù ẹlẹ́dàá sọ pé yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, a ṣe síyàmù lọ́ranyàn lórí yín gẹ́gẹ́ bá a ti ṣe ṣe lọ́ranyàn lórí àwọn tó síwájú yín, kẹ́ ẹ lè bá a jẹ́ni tí wọ́n máa páyà Allah. Olúwa tún sọ yìí pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan faman shahida minkumu ash-shahra falyasum. Olúwa ní oṣù Ramadan òun náà lóṣù tá a sọ alukur'an kalẹ̀. Alukur'an afinimànà fáwọn èèyàn, àṣàlàyé yéké fún wa tí sì tún máa ṣe ìyàtọ̀ láàrin tọ́jọ́ náà àti ìgbẹ́. Olúwa ní ẹnikẹ́ni o tí dídé oṣù yìí bá wá bá láyé kó yá sọ sùyàmù rẹ̀, àṣẹ ni. Ó wá nínú hadithi Abdullah ibn Umar radiyallahu anhuma, olóńgbọ́ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ pé buniya al-islamu ala khamsin, amma Islam lórí àwọn òpó márùn. Shahadati an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqami as-salah wa ita'i az-zakah wa Hajj al-bayt wa sawmi Ramadan, rawahu Muslim. Ó ní nǹkan márààrún yìí òun náà ní ká jẹ́rìí lódodo pé kò sí nǹkan kan tó tọ́ láti fòdodo jọ́sìn fún àyàfi Allah. Kẹ́sìtún jẹ́rìí ikú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìránṣẹ́ Allah ni, ká máa gbé sọ̀láàtì dúró, ká máa yọ zaka, ká máa ṣe Hajj, ká sì máa ṣe siyamu Ramadan. Eléyìí òun náà ni àwọn òpó ẹ̀sìn Islam márààrún. Báwo la ṣe lè pe nǹkan lópò múlẹ́rọ́ fún nǹkan tí ó wà ní jọ́ra yìí? Eléyìí jẹ́ ẹ̀rí kejì. Ẹ̀rí ẹlẹ́kẹta òun náà ní pẹ́nu àwọn mùsùlùmí, gbogbo àwọn olùmẹ̀sìn Islam láti ìjọ́ tẹ́sìn Islam ti bẹ̀rẹ̀, ẹnu wọn kò lórí pé sọ́ọ̀mù Ramadan ọ̀ranyàn ni o, ọ̀ranyàn ni. Eléyìí tó ṣe wípé jíjẹ́ ọ̀ranyàn rẹ̀ kò ṣeé kọ̀, bẹ́ẹ̀ nìkan bá ní kí sọ̀ranyàn káfọ́r, ó di kèfèrí. Olúwa dákun má yà wá ń kèfèrí. Torí de eléyìí ẹnìkan ò gbọ́dọ̀ tako jíjọ́ ọ̀ranyàn síyàmù Ramadan àyàfi kó nítọ̀ nǹkan jẹ́ kèfèrí. Àyàfi tó bá jẹ́ pé ẹni tá à ń sọ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀sìn Islam ni, kò ì tí ì ma nǹkan púpọ̀ nípa ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni tírú rẹ̀ bá wí bẹ́ẹ̀ kò ní jẹ́ ńtọ́ yà wá lẹ́nu, nítorí pé kí ni ọba tún sọ, èèyàn mọ nǹkan kan nípa ẹ̀sìn Islam tẹ́lẹ̀ náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀sìn Islam lánàá lánàá ni. Ọwọ́ á ní ẹ dákun ẹ dúró, tó bá yàtọ̀ sí sọ̀láàt ti wákàtí márààrún, èmi àmọ́ pé nǹkan kan bẹ́ẹ̀ nínú Islam o, sọ́mu Ramadan àbí òsè sọ́mu Ramadan kò sínú Islam ẹjọ́. Kí ni nǹkan tá a ṣe fóun? Akọ̀lẹ́kọ̀ọ́, nítorí pé nǹkan tá a ṣe fẹ́ni tí ó mà ó náà ní kakọ́. Ìwá sí pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀tì fa red card jáde pé ó jáde kó ní Islam. Rárá o, ẹ kọ́ ibi tá a ti rí pé garagara ń dọ̀pọ̀lọpọ̀ láàmú nù, wọn mọ kankan nípa ẹ̀sìn, wọn kàn bẹ́sìn jẹ́ ni. Ẹni tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn kì í ṣèdájọ́ lẹ́sẹ̀ lé lórí bẹ́ẹ̀. Nítẹ̀yìn ó ṣe fún ni pé kẹ́kọ̀ọ́ tẹ́ bá ti wá kọ́. Bákan náà ó lè jẹ́ kó ti pẹ́ nù Islam, ṣùgbọ́n ibi tí ń gbé jìnnà sí gbòòrò, ibi tí ń gbé ó jìnnà sí gbòòrò, nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀kan nínú àwọn àhàdíìsì rẹ̀ eléyìí tí Imam Bukhari tó gbé jáde nínú tírà rẹ̀ Al-Adab al-Mufrad, Ànábì ni ẹ má máa gbé ibi tó jìnnà sí gbòòrò. Ó ní ẹ má máa gbé ibi tó jìnnà sí gbòòrò. Àwọn olùmọ̀túmọ̀ rẹ̀ sí pé tó bá jẹ́ pé ìlú ni Ìgbèríko tẹ̀lé, ìletò tẹ̀lé, àbà ahéreko, ibi tó tún jìnnà sí ahéreko ìní wọ́n lọ gbé, tó jẹ́ pé subhanallah, báyà ìwọ àtẹnìkan àbẹ́nìkan lẹ́jọ́ wà ń bẹ̀ àfàwọn àǹjẹ̀nu tẹ́jọ́ múlẹ̀ tira yín. Àwọn olùmọ́ni látara àdìsí yìí ó fi hàn pé kéèyàn má gbé bẹ̀. Ẹ máa wo Islam, ọ̀dà púpọ̀, wọ́n kọ́ wa lọ́lá jù, wọ́n lọ máa gbébi tó jìnnà sáwọn èèyàn, torí pé tí wọ́n bá ti ń gbébi tó jìnnà sáwọn èèyàn, èrò orí rẹ̀ ò ní jọ tàwọn èèyàn. Àwọn ṣayatin nínú àwọn àlìjẹnu wọ́n ráyè wọnú ọpọlọ rẹ̀, wọ́n máa da èrò orí rẹ̀ rú, ọ̀rọ̀ rẹ̀ ò ní jọ tàwọn èèyàn. Torí rẹ̀ má lọ gbé, kìí ṣe pé kọ́ má lọ lu yín mọ́ o, ìlú tí yín dá o, kìí soko nílùú tí yín o, sẹ́wọ̀n kẹ́ ìlú tí yín èèyàn sì wà ń bẹ̀ sá wàlẹ́lẹ́. Ibi tá à ń sọ ni pé èèyàn kan èèyàn méjì, èèyàn kan sí èèyàn méjì náà á tún rí mẹ́lì 10. Àtàní sọnù tí nǹkan bá ṣẹlẹ̀ ní ìsìta ló pè, ta ló pè, ó ti kú yányá kó tó di pé nìkan mọ̀ pé ó kú. Sọ anábì ni ẹ má gbèrú bẹ́ẹ̀. So eléyìí túmọ̀ sí pé wọ́n á jẹ́ pé rúbẹ́ ló ń gbé, bóyá ẹ̀yin tẹ́ ń gbé gbogbo olúyìn náà, bóyá ẹ̀jú 15 lọ, ẹ̀yin 30, ẹ̀yin 100, ẹ̀ tún ríra yín lójú kan náà. Òòrùn ẹ wá yọ ń bẹ̀ àfilẹ̀ kan lọ́dún. Bóyá ẹ̀yin ọ̀ma rúùlù bá wọn, ìlú tó ṣe pé ẹ̀kan lọ́dún lóòrùn máa yọ, olùmọ̀ ní wá bẹ̀ àfilẹ̀ kan lọ́dún. Tólùmọ̀ náà bá sì tún wá, bóòlù náà rí kí lọ́mọ̀. Ìgbà tó náà jẹ́ pé irú ròǹbòrùn ta ló fẹ́ ṣàlàyé fún irú rẹ̀ ló náà, ó lè máa fẹ́ kó bọ́yọ̀, kó máa gbá ìná fòjò, kó máa gbójò fáìnà nínú ẹ̀sìn Islam. Òun náà tún dà yín rú ni, ń dẹ̀sìn rú máa yín lọ́wọ́. Ìwọ irú rẹ̀, irú ibi tó ń gbénu ẹ̀ ríran, irú rẹ̀ lọ́wọ́ sọ pé sọ́ọ̀mù Ramadan kì í sọ̀ràn àyàn. Ẹni tó bá sọ báwọn, ìdájọ́ tiẹ̀ náà ní ká kọ̀. Tàbá wa kọ̀ wọn, tí wọ́n bá wa kọ̀ láti gbà, tí wọ́n tún ní ní táwọn wí náà làwọn máa wí, ìgbà náà ni wọ́n di kèfèrí. Ìgbà náà ni wọ́n tó di kèfèrí.